Ẹ ṣe ti gbọ́? Sunday Igboho ló ń reverse yẹn. Wọ́n pàdògán, wọ́n porógùn ìkòkò, ó wá sá lọ. Ah, kábíyèsí Olódùmarè. Now ó ń ṣe yẹ̀yẹ́ Sunday Igboho nìyẹn. Ẹ jẹ́ wá gbé Sunday Igboho sí abẹ́ aṣáájú ẹ̀dá tó ń tẹ̀lé yẹn, Muhammad. Sunday Igboho sàn ju Anabi Muhammad yẹn lọ.
Tell you the fact about this country. Ṣe ra àwọn tó lè túnṣe, wọn ò lágbára. Ṣe ra àwọn tí ò lè túnṣe, tọmọ tọ́ ní tọ́ lè fi túnṣe, ṣùgbọ́n tí wọn ò fẹ́ túnṣe, àwọn ni wọ́n lágbára. Mufti Ìwó tó ń sọ̀rọ̀ yìí, ẹ sọ fún wọn pé àlùmọ́ kan dárúkọ àlùmọ́ọ́nì mẹ́ta tàbí mẹ́rin tọ́wọ́ tí wọ́n ti tẹ̀rí ní Nàìjíríà tó ń fi rò pé bóyá pé US ń bọ̀ wá kó wọn àlùmọ́ọ́nì wọn.
Adi bíi Rwanda, ọ̀fẹ́ sọ̀lú adi bíi Sudan. Wọ́n rò pé iná ń gbọ́ròyìn ẹni nǹkan tó ń fojú ara wọn rí ń bẹ̀. À ń gbé lálàáfíà kò tẹ́ wọn lọ́rùn àti kó kogun wá. Ńgbà tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣọ́ọ̀ṣì rẹ tó didi ìlú, ta ló ní ṣọ́ọ̀ṣì rẹ tó tóbi tó bẹ́ẹ̀? Ta lẹni náà tó challenge rẹ fún kíni? Ebi wà lọ́mọjà tó ń ta ń bẹ̀, ebi wọn náà lẹ̀ ń pa ń bẹ̀. Gbogbo eléyìí ò tún tó ọ àti kò sọ gbogbo orílẹ̀-èdè di ṣọ́ọ̀ṣì. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó ní kó wá jà wá lógun? Ọ̀dọ̀ wa wa o, ọ̀dọ̀ wa wa, òdodo lọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa, walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ àti wò mí pátápátá, yóò mọ̀ dára fún yín o. Ilé yín ò ní di ilé ẹkún, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dọ̀dẹ̀dẹ̀ òṣè lórúkọ Ọlọ́run alààyè. À ń súnmọ́dún, ọdún súnmọ́ wa, ò ní sí lọ́gbẹ̀wọ̀n, àní sí lọ́dọ̀ àwọn bandit, àní sí ní igbó Boko Haram, àní sí ní Sambisa láṣẹ Ọlọ́run. Èròǹgbà ọ̀tá lórí ẹ lórí mi kò ní wá sí ìmúṣẹ. Jésù Olúwa wa. Gbogbo ilẹ̀ rí fídíò Dr. Sarafadi, doctor, the doctor. Ta ló fún bàbá yìí doctor náà? Doctor of kini? Ah, Ọlọ́run o, à ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀. No wonder àsẹ́yìn náà pẹ̀lú Gumi ẹ pẹ̀lú El-Rufai tẹnìkan máa pa Christian nítorí pé agbo ìgbàgbọ́ ń fẹ̀ sí ṣọ́ọ̀ṣì wọn ó tó didi ìlú. Ta ló bẹ́ẹ̀ jà sí? Wọ́n dẹ̀ ń tẹ́wọ́ rojọ́ pàràpàràpàrà láìsóbìnrin. E dey pain you. Àṣọ ń dùn yín. Oh my goodness God, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àṣọ ń dùn yín. No wonder ẹ lára ẹ jowú títí ẹ lọ sí other side redeem lọ́hùn, ẹ lọ dá NASFAT sílẹ̀, ṣùgbọ́n lọ́hùn òjì ó gbèrú. Nítorí wípé ìjọ ọmọlẹ́yìn Kristi ó ń gbòòrò sí lẹ́sẹ̀ nìkan máa pa wá. Ẹ̀kọ́ ń fojú múmú hàn. A ti mọ ibi tí okùn ó dúró sí lára kèrèǹgbè, a ti dá yín mọ̀ gbogbo ibi tẹ́ ẹ farapamọ́ sí. Kò tí ẹ wá ń ṣe ti bàbá yìí, gbogbo ẹni tó bá ń gbọ́rọ̀ ẹnu bàbá yìí, even àwọn mùsùlùmí gan pàápàá wọ́n mọ̀ wípé bàbá yìí kò ní stable minded, ọ̀rọ̀ rẹ̀ kì í jókòó sójú kan, tó bá lọ bẹ́ẹ̀ á lọ báyìí. Abẹ́ ti gbà pé bàbá yìí òun ló sọ pé ìdọ̀bálẹ̀ nínú àṣà Yorùbá àṣàkáṣà báńsá ni. A dẹ̀ ń rí wọn níbi tí àwọn kan ti ń kúnlẹ̀ fún wọn, tó tún ń kúnlẹ̀ fáwọn ọba káàkiri. Àṣà Saudi yẹn, ìyẹn ìsàsàkàsà báńsá. The same thing bàbá yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun náà ló sọ fún wa wípé wọn kì í ya fọ́tò. Anábì kórìíra rẹ̀, wọ́n yẹ ṣe fídíò. Anábì ò fẹ́ wọn fún bàbá láwọ́ọ̀dù, àṣírí bá tú ibi tó ti ya fọ́tò, tó ti ṣe fídíò. Àà, ẹ̀yin gan lẹ mú wa ànábì Muhammad pátápátá. Àrékérekè àyídàyídà ọwọ́ yín ló pin sí Dr. Sarafadeen. Àà, ẹ̀dẹ̀ lẹ́nu, ẹ̀dẹ̀ tún bọ́ ta wípé nítorí wípé àwọn Christian wọ́n ń dàgbà sí náà ṣe lọ pé àwọn èèyàn ṣé gbogbo àgbáyé àwọn afẹ́sọ́ di Christian. Ah, Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, báwo ni làákàyè yín ṣe rí? Ṣé Christian ló lọ pé Donald Trump ni? Sóun ló lọ pé ni? Ah, Ọlọ́run ọmọ ṣeun tó tú àṣírí àwọn èèyàn wọ̀nyí. Ẹ jẹ́ tó fi fídíò bàbá yìí kan hàn yín kẹ́ ẹ lè mọ̀ wípé Àwọn èèyàn téèyàn ń wò bí àgbà nínú ẹ̀sìn, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ mídíà, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Facebook, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ TikTok. Ó jẹ́ á mọ̀ wípé gbogbo ẹni tá à ń pè ní àgbà kọ́ ló ní nǹkan àgbà lágbárí. Ṣé ẹ ti yanjú kéèsì yín tí ń bẹ nílọrin, ìtẹ̀fínní kan máa lọ mọ́ húsàárè àtoríṣiríṣi òòṣà àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ jẹ́ á tún sáré wo fídíò bàbá yìí kan ní kíákíá.
Kó jákẹ́ẹ̀tì ògùn ká. Ní ìgbà tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá. Ẹ gbọ́rọ̀, la ilaha illallah. Tó màjàmásá ọwọ́ afárá lélẹ̀. Ẹ wọ́n wá mú àdògán, wọ́n pa ọ́. Wọ́n tún mórógùn, wọ́n pa ọ́. Ó kú kòkó ọkà, kòkó ọkà wá túlẹ̀. La ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets kọ̀ọ̀ràn, wọ́n wá fi ọmọdé fọ́ orí ẹ̀. Wọ́n fi ọmọdé fọ́ orí ẹ̀ lọ́ba kú. Tó ọ wá kú orógùn, àfa àti ń ṣàdúrà nù. Wọ́n ṣàdúrà. Ah, ara ń tà máa sọ náà nù. Tó bá yá pé ẹ ti lejò, àlejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Ẹ àfa kan wá ń ṣàdúrà fúnra àwọn eléyìí. Wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tó ń pa wọn ló kọ rẹ̀ àdògán náà ni. Èyí tó ajá àfa orógùn. Òkú ọkà ńkọ́? Torí kí láì gbé lórí àdògán? Òkú ọkà. Kí lórógùn máa ń ṣe? Yóò ròkà. So wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹnì kí látọ̀dọ̀ tó ti pẹ́ àwọn ọmọ kó gun òfò. Ẹ wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mà. A nísìn ẹni tó lóògùn ò ń sá. Àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá ẹ̀ ń kulé lọ́gbà o.
Ṣé ẹ ti gbọ́? Sunday Igboho ló ń rìvásì yẹn. Wọ́n pàdògán, wọ́n porógùn, ìkòkò ó wá sá lọ. Ah, kábíyèsí Olódùmarè. Now ó ń ṣe yẹ̀yẹ́ Sunday Igboho nìyẹn. Ẹ jẹ́ wá gbé Sunday Igboho sí abẹ́ aṣáájú ẹ̀dá tó ń tẹ̀lé yẹn, Muhammad. Sunday Igboho sàn ju ànábì Muhammad yẹn lọ. Ńgbà tó ní Sunday oògùn kọ́ ló ń lò, orí fẹ́ǹsì ló gbà lọ. Ṣé mọ̀ pé kò tọ́ sí yín lẹ́nu ni? Níbo lànábì gbà lọ nígbà tán lépa ẹ̀ ní Mọ́kà tó fi sá lọ sí Mẹ̀dínà? Sóògùn ló lò, sọfẹ́ ló lò, sádùá ló lò. Now ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣe púpọ̀ gan o nílẹ̀ Yorùbá nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn tó ó ti wá ṣẹlẹ̀ káàkiri ìlú báyìí. Ẹ̀yin ẹ má lo oògùn, ẹ lọ kojú ẹ̀ pẹ̀lú alukurani, ẹ lọ kojú ogun bandit pẹ̀lú láìla, ẹ lọ kojú wọn, ẹ lọ bá wa ṣẹ́gun yẹn. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí sóyẹ nígboro ẹnu. Ah, ó mà lágbára o. Ẹ̀yin aṣíwájú ẹ̀sìn, ẹ̀yin aṣíwájú ẹ̀sìn lẹ́ ń sọ̀rọ̀ bí irú eléyìí. Ẹ̀rẹ́ ní báyìí dámọ̀ràn o. Ah, ó ṣe lọ́pọ̀lọpọ̀ tó ó sì tún kó àwọn tí máa expose wọn pẹ̀lú àwọn ìsọkúsọ nígboro ẹnu. Ah, mo tiẹ̀ láìkì orúkọ kan tọ́rọ̀ ẹ̀mí kan ń pè mí, takú ti Facebook. Èèyàn gbọ́dọ̀ takú ti Facebook o, kíyàn lè máa rí àwọn ọlọ́pọlọ tọpọlọ wọn lọ, kíyàn lè bá a máa rí wọn. Èèyàn gbọ́dọ̀ takú ti Facebook ní gbogbo ọ̀nà. Ah, ó ní agbára gan o. Lórúkọ Jésù yóò dára fún ọ. Mo tún mẹ́lòmíì bọ̀. Takú ti Facebook, takú ti TikTok, takú ti àwọn dìndìnrìn àfáà, takú ti àwọn dìndìnrìn mùsùlùmí. Èmi náà mọ̀ jẹ́ gbogbo orúkọ yẹn. Yóò dára fún wa. God bless you all in Jesus' name.
Ẹ kú ọjọ́ mẹ́ta o, àdúrà wa gbà o. Ṣẹ́rí, mò ń wá ọjọ́ kan, ọjọ́ kan báyìí. Mò ń wá ọjọ́ kan, yálà nínú ayé ni o, àbí lórí social media, mò ń wá ọjọ́ kan tí àwa ọmọ Nàìjíríà máa wà nípa ti ọgbọ́n tàbí tá a máa wà nípa ti àròjinlẹ̀. Ah! Mo fi ọba tó dá ayé àti ọ̀run ṣẹ̀rí. Nàìjíríà, Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí yín o. Bọ̀dọ̀ ohun tó dá mi lójú ni pé Nàìjíríà Is still the best country tí Olúwa tó dá fúnra ẹ̀ o. Mi ò sọ bá a ṣe ṣe o, mi ò sọ bọ́n ṣe ṣe o. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti ibì kan náà, mi ò understand. Láì jà, láì ṣẹ̀, láì ní any issue, láì ní gbọ́nmi sí omi ò tó. Ṣé ẹ believe pé any country kàn lè wọ country kan pé wọ́n kógun lọ jà wọ́n ni? Látijọ́ tí aláyé ti dáyé, mi ò tí ì rí. Mi ò sọ nígbà ayé àwọn bàbá wa o, tán bá fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ara wọn o, but country to country, because mò ń gbọ́ táwọn kan sọ pé wọ́n fẹ́ wá kó ohun àlùmọ́ọ́nì wa. Mo gbọ́ máa nǹkan tó ń pè àáfàá kan tí wọ́n ń pè ní Mufti Ìwó. Ah, ṣẹ́rí most of àwọn tó jẹ́ àgbàlagbà, yálà nínú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àbí nínú ẹlẹ́sìn Mùsùlùmí, Ọlọ́run Elédùmarè, àdúrà tí mo gbà fún wọn ni pé bí ìsọ̀rọ̀ wọn ṣe rí nírú ayé ìsinsìnyí, kọ́mọ wọn má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àdúrà tí mo gbà fún wọn nìyẹn pé gbígbé ayé wọn ṣe rí, àwọn ọmọ wọn ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Because ìlú yìí ni mo ti rí ibi tí èèyàn ò ti ní mọ story, kò ní ka story, kò ní mọ̀ dí ọ̀rọ̀, kò ní mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀, kò ní mọ ohun tó fa ìpìlẹ̀ ọ̀rọ̀, á kàn fò sínú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ béèrè question kan. Wọ́n ní wọ́n fẹ́ wá kó ohun àlùmọ́ọ́nì wa tí wọ́n bá dé. Ok, no problem. Ẹ má bínú, ohun àlùmọ́ọ́nì wo lẹ́yìn tí fi gbogbo ọjọ́ ayé yín rí tó tẹ̀yìn lọ́ba? Àlùmọ́ọ́nì wo lẹ rò pé Nàìjíríà ní tínú yín fi ń dùn pé wọ́n ń bọ̀ wá kó àlùmọ́ọ́nì? Ẹ sọ fún mi, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, Mufti Ìwó tó ń sọ̀rọ̀ yìí, ẹ sọ fún wọn pé kán dárúkọ àlùmọ́ọ́nì mẹ́ta tàbí mẹ́rin tọ́wọ́ tí wọ́n ti tẹ̀rí ní Nàìjíríà tó fi rò pé bóyá pé US ń bọ̀ wá kó ohun àlùmọ́ọ́nì wọn. Evangelist, mo ń bọ̀. Ẹ jẹ́ kó sọ fún mi pé nǹkan mélòó ni ọwọ́ wọn ti tẹ̀ tó jẹ́ ohun àlùmọ́ọ́nì tó jọ wọ́n lójú gan, ohun àlùmọ́ọ́nì tó jọ wọ́n lójú gan tí Amẹ́ríkà fẹ́ wá kó tàbí tí Amẹ́ríkà fẹ́ wá gbà. Ṣé ẹ rántí pé wọ́n ti kidnap? Ṣé ẹ rántí pé wọ́n ti kidnap lára àwọn ọmọ Amẹ́ríkà rí? Ṣé mọ̀ pé bọ́n ṣe wọlé wá mú ọmọ wọn, bọ́n ṣe wọlé wá kó àwọn ọmọ wọn, tó kó wọn lọ successfully tí ò sọ̀rọ̀ ńbẹ̀? Àwọn tó jẹ́ ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà gan ò mọ̀gbà tí wọ́n wọlé wá mú ọmọ wọn. Ṣáwọn tó wọlé successfully, tí ì ṣe pé ìjọba júwe ibi tí wọ́n máa gbà fún wọn, tí ì ṣe pé ẹnìkan júwe bọ́n ṣe fẹ́ wọlé síbẹ̀, tí ì ṣe pé wọ́n ṣe ń sọ fún wọn pé ibi tẹ́ ẹ máa gbà rèé, tí wọ́n ti rí ibi tí wọ́n ń bọ̀ láti ìlú wọn, tí wọ́n dẹ̀ wọlé successfully, tí wọ́n kó àwọn ọmọ wọn, tí wọ́n kó wọn lọ, lẹ́ expect pé wọn ò mọ ibi tí àwọn adàlúrú yìí wà? Ẹ má yẹ kí n tàn yín. Ọjọ́ tí olè bá gbúròó wípé ẹni tó máa mú òun ń bọ̀, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Let me tell you the fact about this country. Ṣe ra àwọn tó lè túnṣe, wọn ò lágbára. Ṣe ra àwọn tí ò lè túnṣe, tọ́mọ̀ tán ní tán lè fi túnṣe, ṣùgbọ́n tí wọn ò fẹ́ túnṣe, àwọn ni wọ́n lágbára. Now ẹ wá gbọ́ eléyìí. Ṣe rí ìlú yìí, we are fond of something. Wọ́n máa gbégbékúgbé lé yín lọ́wọ́ kẹ́ ẹ máa tó kiri. Ṣe rí Facebook, gbogbo orí social media tí gbogbo wa bọ́ sí, òun ni ò ní jẹ́ ká gbẹ̀tọ́ wa láyé. Òun ló máa kàn jẹ́ kán máa pa àwọn, kán máa pọ̀ tá wa bí ẹran. Because mo ti rí a lot of people tó jáde, Amẹ́ríkà ń bọ̀ wá kó ohun àlùmọ́ọ́nì wa ní o, Amẹ́ríkà ń bọ̀ wá kó ohun àlùmọ́ọ́nì wa ní o, Amẹ́ríkà ń bọ̀ wá kó ohun àlùmọ́ọ́nì wa ní o. Ẹ béèrè lọ́wọ́ òun gan pé àlùmọ́ọ́nì wo, kí ni wọ́n ń pè lálùmọ́ọ́nì? Amẹ́ríkà ń bọ̀ wá kó ohun àlùmọ́ọ́nì wa ní o, Amẹ́ríkà wọ́n ń bọ̀ wá kó ogún wa ní o. Irú Mufti Ìwó yẹn, ó ní olè ní wọ́n o, wọ́n ń bọ̀ wá kó wa lẹ́rù ní o. Bàbá àgbàlagbà tí ò mọ story, kò mọ anything, ọ̀rọ̀ wọn gan ò bá nǹkan tí ayé ń sọ mu. Báwo la ṣe máa sọ ẹ̀sà? Ohun tó dùn mí jù ni pé bàbá yìí sọ wípé mùsùlùmí ni wọ́n ń pa o, mùsùlùmí ni wọ́n ń pa o, wọ́n ò pa Kìrìsìtẹ́nì o, mùsùlùmí. Àgàbàgebè.
Lọ́wọ́ ẹlẹ́sìn àgbàlagbà láì ṣọmọ kékeré. Ṣé mọye Kìrìsìtẹ́nì tẹ́ni mi wọ́n ti lọ ṣá? Ṣé mọye Kìrìsìtẹ́nì tẹ́mi wọ́n ti bọ́? Ẹ dárúkọ ìlú mùsùlùmí tí wọ́n attack bí ibi táwọn Kìrìsìtẹ́nì wà. Mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí. Bàbá, ẹ mọ ohun tẹ́ ń sọ. Lekki toll gate, ṣe rí bí wọ́n ṣe ṣe àbájọ tí gbogbo èèyàn fi ń jà láti dépò agbára. Kò wá sẹ́ni tó save mọ́. Wọ́n ń sọ, ṣé wọn ò ní àwọn world generally, gbogbo country ó níbi tí wọ́n ti ń pàdé. If America said they are coming, they are coming to rescue us, why tí wọ́n fi gbé dòdò sí wa lọ́wọ́ pé ká máa jẹ, ká máa tútùkùtù, ká kàn máa wíwìkú wíwìkú? America wá, wọn kò ná wọn ní anything. America ò wá, kò pa wọ́n ládàánù. Àwa là ń pàdánù bí, àwa là ń ṣòfò àwọn èèyàn wa lójoojúmọ́, àwa là ń sunkún kíkorò nígbà gbogbo, àwa la ò lè sùn, àwa la ò lè rìn lálẹ́, àwa la ò lè rìn ní kùtùkùtù òwúrọ̀, àwa la ò lè rìn ní ọ̀sán gangan, àwa la ò lè ṣèsìn ní ọ̀sán gangan, a lè ṣèsìn lálẹ́, à ń sá kíjo kíjo kíjo. Mo mọ̀ pé ìjọba kan máa dé, ìjọba kan máa dé tó máa ṣe olùgbàsílẹ̀ wa. Ẹ múra sí i. Ṣebí Mufti Ìwó ti sọ pé mùsùlùmí ni wọ́n ń pa. Àwọn kan sọ pé wọ́n ń bọ̀ wá kó ohun àlùmọ́nì. Wòlíì kan tiẹ̀ jáde, bí pásítọ̀ kan jáde, ó ní wọn ò sọ̀rọ̀, wọn ò ṣe gbá. Olúkúlùkù kan ń sọ jàgbà jàgbà. Ṣebí pásítọ̀ nìwọ náà tó jáde, ìwọ náà jáde kó sọ̀rọ̀ sọ̀rọ̀ Nàìjíríà. Because mo ti gbọ́ tẹ́nìkan sọ pé àwọn bàbá wa ní Olúwa wọn ò sọ̀rọ̀, àwọn bàbá wa ní kíní kan wọn ò sọ̀rọ̀, àwọn kíní kan wọn ò sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń pa Kìrìsìtẹ́nì tí Amẹ́ríkà láwọn ń bọ̀ pé àwọn fẹ́ wá rescue, wọ́n mọ ibi táwọn people yìí wà, wọ́n máa clear wọn once and for all. But àwọn alágbára tó ń bẹ nídìí ọ̀rọ̀, wọ́n ń da ọ̀nà rú tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ṣùgbọ́n mo gbà ládùúà gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ̀ ń lo ọgbọ́n àyídàyídà láti má jẹ́ kí ohun tó dára kó dé bá Nàìjíríà, Nàìjíríà máa ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ lọ́jọ́ kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń sọ wípé àwọn bàbá wa nínú ìgbàgbọ́ sọ̀rọ̀, Adébóyè sọ̀rọ̀, Oyèdépò sọ̀rọ̀, ìgbà kan sọ̀rọ̀, ṣé bí ìwọ náà ní fóònù nínú ilé ẹ̀? Ṣé bí o ti ṣí page? Ṣé bí olórúkọ tí page ẹ̀ ń jẹ́? Ṣé bí olórúkọ tí wọ́n ń pè ẹ́? Sọ̀rọ̀, sọ̀rọ̀ kó o sọ̀rọ̀ síbi tó yẹ kó o sọ̀rọ̀ sí. Bóyá ọmọ ẹ á jèrè ẹ, àbí bóyá àwọn ẹbí ẹ á padà jèrè ẹ. Wàá mọ ibi tí ènìyàn ti ń sọ̀rọ̀ tí wọ́n máa sọ ohun tí o ò ṣe mọ́ sàkání ẹ tó o dẹ̀ máa wà lẹ́wọ̀n, tí ẹbí ẹ ò dẹ̀ ní mọ ibi tó wà tó fi jáde láyé. Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́, ẹ jẹ́ kán gbà yín lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́, ẹ má jẹ́ kán gbà yín lẹ̀. Ẹ continue. Ẹ bàbá wa Mufti Ìwó, ẹ̀yin ẹ continue jàre. Gbogbo ẹ̀yin tó kù, ẹ continue. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ continue. Nàìjíríà máa gbé ọ̀rọ̀ kan síwájú, ẹ á máa jọ fà á. Àti ẹ̀dúpẹ́ pé wọn ò tí ì gbé ọ̀rọ̀ pé ẹnìkan ni wọ́n ń bájà, ẹnìkan ni wọ́n ń bájà, lágbájá kan ni wọ́n ń bájà. Tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ Nàìjíríà, tí ojútùú bá ti fẹ́ wá, wọ́n á wá gbé sítórì rádaràda ìṣẹ̀lẹ̀ tí ò nítumọ̀, wọ́n á gbé káwájú, ẹ wá bọ́ sórí social media, ẹ wá máa wí kiri, ẹ wá máa tó kiri, ẹ wá máa wí kiri, ẹ máa tó kiri. Àwọn kan wà lórí ètò ńsìn, ọmọge Sáídà làwọn ń bá ká. Àwọn kan wà lórí ètò ńsìn, ìjà Bílọ̀dù àti VDM ni wọ́n ń jà. Àwọn kan wà lórí ètò ńsìn, gbogbo olúkúlùkù kan ń ṣe rábaràba. Ẹ káre, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Nàìjíríà á dàwárí àrè adébì kan.